Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ìyẹn lọ bẹ́ẹ̀. Ó nígbà tí wọ́n tún gbọ́ kùnùkùnù wípé wọ́n ti gán Dorcas, ó lóun bá pe bàbá wọn ní Texas, ìyẹn God wọn, wípé báwo dẹ̀ ni. Ó ní godfather wọn bá ní pé ẹ má worry, màámi aláṣàbí o, mo ṣẹ̀ṣẹ̀ bá Dorcas sọ̀rọ̀ tán sìnsìn ni. Ṣe ti mọ̀ pé bàbá ńlá irọ́ ni? Good morning. Ẹ ti mọ̀ pé bàbá ńlá irọ́ tó jìnnà sóòótọ́ òun ni. And n tèmi bá ń sọ lọ́rọ̀ wọn ni wípé àwọn gangan pẹ̀lú ẹni tó ti ọmọ yẹn pa. Èmi ò mọ bí àwọn èèyàn ṣe ń pa irọ́. Kátẹ̀gbẹ́ pé Dorcas ọmọ kékeré, irọ́ jẹ́ irọ́ ti di second to apart. Irú wa tún lẹ́yìn kẹ́ẹ̀dẹ̀ wọ́n pè mí náà sọ́gbà kan, wọn ní ẹ wá o, kí lẹ̀ ń ṣe sọ̀rọ̀ ọmọ yìí? Because èmi àti ẹ̀ máa ń sọ̀rọ̀. Kí lẹ̀ ń ṣe sọ̀rọ̀ ọmọ yìí? Dà, ẹ má worry, mi máa bá já ìjì sọ̀rọ̀ ń sìn mí. Tó wọn kì í máa ń sọ òótọ́ lọ́dọ̀ wọn. Ó wá ti fi irọ́ yẹn, ó ti fi kọ́ gbogbo wọn pátápátá débi pé ẹ lè wọn lè sọ̀rọ̀ méjì kí irọ́ má wà ń bẹ̀. Wọn lè sọ̀rọ̀ méjì kọ́ má ju irọ́ kan sí. Wọ́n wá pọ́ǹpù irọ́ kan, wọ́n á fi sí ṣáá ni. Kò ṣẹlẹ̀ rí. Àwọn odò nìṣọ̀nà ń pè bẹ́ẹ̀, kò ṣẹlẹ̀ rí. Wọ́n á ju irọ́ ìsinmi ẹ lẹ́gbàá òróró rọ̀ kú birthday àná o. Àṣeyíṣẹ́ mi orí ní tèmi ẹ̀gàn mi dòkú ẹ máa rọra mà. Balógun fún mi láyọ̀, ẹ máa ẹ káàárọ̀. Ibi tí mo wà yìí ń bàjẹ́ gidi gan. Ó yẹ kí n ti ṣe ṣé mi kí n tó máa bọ̀ bọ̀t. Wọn ò lè ṣe kọ́ má pa irọ́ yẹn. Wọ́n á fún yín ní irọ́ yẹn ṣáá ni. Ẹ̀yin náà mọ̀ pé àà irọ́ lélẹ̀. Nígbà sọ pé wọ́n mú yàn tọ́ dẹ̀ ń béèrè lọ́wọ́ ẹ pé báwo ni, tó sọ pé à Dorcas wo, wọ́n máa ṣẹ̀ṣẹ̀ bá sọ̀rọ̀ tán sìn ni. Ẹ́ ibi tí ẹ ti máa mọ̀ wípé team yẹn tó pè ní team Odo Nation yẹn, ó yẹ kó lọ change team yẹn sí olórí burúkú team àbí irọ́ irọ́ team or irọ́ nation, torí mi ò rí nǹkan kan tó ń dún bẹ̀ ju pé kán purọ́, kán purọ́, kán purọ́ lọ. Irọ́ yẹn ló ti wá gùn wọ́n jù débi pé àti kékeré kò sí ìtẹ́ máa bá sọ̀rọ̀ tí ò ní purọ́. Ẹ gbogbo ìgbà tó lóun ti dé UK, tó gbogbo adé mọ̀ pé Gbẹ̀rígbẹ́ stroke Badagry lọ́mọ wà, tí gbogbo ọmọ 100% pé Gbẹ̀rígbẹ́ stroke Badagry ní UK tí ọmọ wà. Àmọ́ bẹ́ẹ̀ làwọn sọ ẹgbẹ́ tó gbé wá ǹjẹ́ mi ti létí 4:32 ní ọ̀nà ti pẹ̀lú. Bẹ́ẹ̀ náà ni àwọn sọ ẹgbẹ́ tó gbé wá nọ́mbà ń believe pé ó máa wà ní UK, ó ń tajà, ó ń tagbá, ń tagbá. Gbogbo bàbá ṣàsùn wàrà Nàìjà lọmọ wà ní Badagry. Good morning. Good, how you doing?
Good.
Sir.
Hey, how's it going?
Ìdí ọmọ lọ dúró sí.
Every time, bro, I swear to God, every time I call Uber, he's always like, "What now?"
A ò ní ìdí service yẹ, àti pé irọ́ tí Dorcas ń fún wọn kò lè ṣeé ṣe kó má purọ́. Wọn ò lè ṣeé ṣe kó má pa irọ́.
Morning.
Wọ́n ní kò lè burú títí. How you doing? Wọ́n ní kò lè burú títí kó má kó ẹnìkan mọ́ ni.
Not much out there.
Ẹni tó máa kú mọ́ wa la ò mọ́ o.
Yeah, I know. I'm just trying to.
Ee, mo kí gbogbo wa, ẹ kúrọ̀lẹ́, ẹ kú àṣálẹ́, ẹ káàárọ̀ níbi tí oníkálukú wa bá wà. Mo kí wa. Ẹ a máa gbádùn show yìí díẹ̀. Ó ní àwọn ibìkan tá a máa mú nínú ẹ̀ pẹ̀lú àwọn tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, pẹ̀lú àwọn nǹkan tó ń ṣe kíni tó ń ṣẹlẹ̀ ní ọwọ́lọ́wọ́. A sọ fún yín wípé àwọn people yìí, àwọn èèyàn Táǹwá àti Táǹwá, kí la bá dé gbogbo ibi tá a dé yìí? Ohun tá a bá débi tá a dé yìí náà ni wípé kí ló ṣẹlẹ̀ sí Folúṣọ́ Ìyá Ìbejì? Kí n tó lọ bẹ̀ yẹn, ẹ̀yin èèyàn wa, chat àárọ̀ yẹn, ẹ má bínú, ẹ a ní láti delete ẹ̀. Ṣé ti yé yín? A ní láti delete chat yẹn because ẹ̀yin àgbààgbà ẹ bínú gan, ẹ̀yin àgbààgbà bínú gan. Ẹlòmíì kẹ̀tù gbogbo ìgbà tó bá tún wá ń rí kinní yẹn, inú màmá bíi ìzáìdá kú sí ẹni tí wọ́n ń bá wí nínú ẹ̀ or something. Ẹ má bínú. Ṣó ti yé yín? A ní láti delete chat yẹn, òun ni a fi delete ẹ̀ tẹ́ ẹ bá rí mọ́. Ṣó ti yé wa? So mo mọ̀ pé ẹ̀yin àgbààgbà ẹ̀ ti dáríjì ẹni náà, but nǹkan tí mo gbé dání ń bí yìí lórí ìkànnì yìí, òun náà ni justice for Ìyá Ìbejì, no diversion, justice for Ìyá Ìbejì. Ṣó yé yín, bàbá wa? Now, ẹ jẹ́ ká máa bá ọ̀rọ̀ wa lọ. A expect wọn méjì, mẹ́ta, mẹ́rin nínú wọn kí wọ́n jáde kọ́ point kan là ń béèrè lọ́wọ́ wọn láti bí oṣù bíi 3 nísìn wípé kí ni tó ṣẹlẹ̀ sí Folúṣọ́? Kí ni tó ṣẹlẹ̀ sí Folúṣọ́ rèé ni wípé arábìnrin ìyọ̀dọ̀ ẹ ló wà, charity ẹ òun ló wà. Ṣótiyé? Ọ̀dọ̀ ẹ ló wà. Ṣé tí èèyàn bá ń gbé lọ́dọ̀ èèyàn, tó bá wá ní kó wá ṣe accountability, ṣé kò ní lè ṣe ni? Gbogbo wọn tí yóò bá tún wá sọ bọ́rọ̀ tún ṣe jẹ́ tàbí information tó fún wọn, ẹ rí i wípé lórí ọ̀rọ̀ wípé wọ́n ti mú sábùjá gan lásán, ẹ wo bọ́ ṣe ń parọ́ lórí wípé ohun tí wọn kò mọ̀. Yes, almost 4 months lórí pé nǹkan tí wọn kò ṣe kí ni, lórí pé nǹkan tí wọn ò mọ̀, ṣùgbọ́n wọ́n fẹ́ defend, wọ́n fẹ́ ní láti ṣe kí ni, láti wọ́n fẹ́ pampa ẹ̀ bíi pé ó jẹ́ òótọ́ tí kò dẹ̀ jọ mọ́, tí ò dẹ̀ jọ mọ́ òótọ́. Ṣé ẹ wá rò wípé arábìnrin tó bá ń sọ wípé òkú tó bá ti kú kò ń bá aláyè wíjọ́, lóòótọ́ kò bá wíjọ́, ṣùgbọ́n ń dá sẹ̀ríà fún. Ó ń ṣe kí ni? Ó ń dá sẹ̀ríà, ó ń dá fún un. Màá dẹ̀ rọ àwọn ọlọ́pàá tó wà ní ìcháàjì ọ̀rọ̀ case Ìyá Ìbejì, any case tí wọ́n bá sì kọ́kọ́ gbé wá tó lè rò wípé wọ́n fẹ́ lò fún ara wọn láti fi divert case Ìyá Ìbejì, kó jẹ́ wípé kó ṣe ní ṣe ẹ̀yìn lì ní olóbe ń so sí. Wọ́n á fẹ́ máa gbé àwọn distraction case kan wá tí ò pattern mọ́ ọ̀rọ̀ tí à ń béèrè yìí. Ẹ̀yin Nigerian police, Èyí tá a kọ́kọ́ ń béèrè, wọ́n ní tí ẹrù tó bá rélu ẹrù tó ké ẹ̀ là á kọ́kọ́ ń yọ. Tí igi bá wúré lu igi, títí òkè ẹ̀ òun la kọ́kọ́ ń yọ. Anybody tí wọn ò bá sọ pé àwọn fi ènìyàn mímọ̀ sọ̀rọ̀, àwọn mú èèyàn kan tàbí ìkejì, òfin Nàìjíríà ò sọ wípé òun mọ èèyàn kankan nígbà tó ti wà nínú àkọsílẹ̀ òfin ìṣòfin. Wọ́n ti rí i wípé ọ̀rọ̀ ìyá àbèjì yìí ó dàbí wípé ó ní kọ́mi kọ́ ẹ nínú. Kí ló wà ńbẹ̀ lórí pé èèyàn kú sẹ́ni tó ń ràn lọ́wọ́ kó o wá ṣàlàyé kékeré, ó wá di wípé ẹ wá ná owó kiri. Ó wá di wípé ẹ wá ná owó kiri. Kí ló lè fà á? Kí ló lè fà á débi wípé a wá ní pé kó o wá wá rojọ́ tẹnu ẹ̀? Àwọn tí o ti kọ́kọ́ wá ń fi ẹ̀sùn kàn lórí ọ̀rọ̀ ìyá ìbejì yìí, àwọn tí wá rojọ́ tẹnu tiwọn, ìwọ náà wá rojọ́ tiẹ̀. Ó wá di wípé ká máa sá kiri. Tá a bá sá sí Máfòlùkù lénìí, à á sá sí Òkè Ìdó lọ́la. Débi wípé wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n rera wọn tíkí tíkí títí títí wọ́n fẹ́ wọ Kútọ̀nù. Wọ́n sá eré yìí títí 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 wọ́n fẹ́ wọ Kútọ̀nù. Kí ni nǹkan tí à ń fọwọ́ bò láàrin yẹn? Nigerian police, ẹ bá wa ṣe òfin, ẹ bá wa ṣe àyẹ̀wò fínífíní lórí ọ̀rọ̀ yìí. Torí ẹni tó kú, ẹ̀jẹ̀ ló ràn lára tiẹ̀ náà, ó dẹ̀ fi ọmọ ọmọ sáyé. Ẹni tó kú, ẹ̀jẹ̀ ló ń ràn lára ẹ̀. Ó dẹ̀ ṣe kí ni? Ó fi ọmọ, ó fi sáyé. Mo ń bọ̀, ẹ má bínú. Mo ń bọ̀, ẹ má bínú. Mo ń bọ̀, mo ń bọ̀, ẹ má, mo ń bọ̀. Ẹ má bínú. Anna Benjamin, I know, thank you. Well, ọlá wípé mo ní àwọn àgbààgbà, ẹ̀yin náà ni gbogbo àgbààgbà ta ní. Tá a bá fẹ́ wù pé kò ń ṣe gbogbo bá a ṣe ń wá tá à ń sọ yìí náà, ṣé bẹ́ẹ̀ náà la ṣe mọ orí rò náà ni. À á fi ilé yìí kún ilé yìí ló máa fi jẹ́ pé kí ni ló máa fi di wípé ó máa ṣe gbọ́ létí gbogbo yín. Mo dẹ̀ dúpẹ́ Lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tí ẹ ń bá fi ọ̀rọ̀ lọ̀, tẹ́ ẹ máa ń fún yí, tẹ́ ẹ máa ń fi kíní, tẹ́ ẹ máa ń fi ara balẹ̀ gbọ́ wa, tẹ́ ẹ máa ń fi ara balẹ̀, tẹ́ ẹ máa ń fi ń gbọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ yín. Lóòótọ́, àwọn people yìí ọ ń wá gbogbo ọ̀nà. Ẹ wo bí tá a ti bẹ̀rẹ̀. Ẹ wo bí tá a ti bẹ̀rẹ̀. Ibi kí wọ́n kọ́kọ́ máa lọ bá ọba, kọ́ máa lọ bá ọba, kọ́ máa ní kọ́ lọ bá wọn bẹ̀ pẹ̀lú Àbíkẹ́. Ọ̀hún ní kí ọba kọ́ wá bá wọn bẹ̀ lọ́dọ̀ wọn family ẹ̀ pọ̀ wọ́n ti ṣẹ̀ ń pọ̀, wọ́n gbé ọmọ wọn kúrò láì jẹ́ kí wọ́n rí ọmọ wọn fún ọdún 2. Ọ̀hún ṣe ètò bí inú àwọn family ṣe máa tù. Ẹ wá nòkú ọ̀run ò ní bínú. Ẹ wá ní òkú ọ̀run kò ní bínú. Ẹni òkú ọ̀run o kò ní bínú. Àwọn ẹbí ìyá àbèjì wọ́n ń pariwo. Ẹ̀gbọ́n ìyá àbèjì ó ní kí ló ṣẹlẹ̀ sábúrò òun. Ìyá tó bí ìyá àbèjì ó ní kí ló ṣẹlẹ̀ sọ́mọ òun. Ìyá àbèjì tá à ń sọ yìí, ṣé ìbejì nìkan ló kọ́kọ́ bí ni? Ṣáwọn tó ti kọ́kọ́ bí tẹ́lẹ̀, ṣé wọn ò ní béèrè ìyá wọn ni? Ṣé ẹ rò wípé gbogbo ayé ló kàn máa lanu tó kàn dé máa kó kàn máa wò wípé ah, ẹnì yìí ti lọ, ti lọ bẹ́ẹ̀ náà nìyẹn, kò sí ní tó fẹ́ ṣe sí i? Àbí ibo ni wọ́n ti ń dáṣà gbogbo yẹn? Ayé àtijọ́, ohun tó bá ṣe tì ilẹ̀ ló máa gbé. Àṣà ayé àtijọ́. Ẹ wá fẹ́ jẹ́ kí gbogbo àwa tá a jẹ́ mẹ̀kúnnù, ẹ fẹ́ jẹ́ kẹ́nu wa, ẹ fẹ́ jẹ́ pé kó ran ilẹ̀ rárá. Fúnra ara bàbá ìyá àbèjì àti ọkọ ẹ̀ lọ́jọ́ wà. Ẹ dẹ̀ rẹ́ńdà wípé fẹ́ ràn wọ́n lọ́wọ́. Ẹni ẹ fẹ́ tún wọn ṣe, ẹni tútù ṣe tá ẹ fẹ́ tún wọn ṣe gan, kò sí ẹni tó máa dá tó wọn ní orílẹ̀-èdè ayé yìí. Ṣó yẹ ká wá wà níbi tá a wà lónìí ká ṣẹ̀ṣẹ̀ máa béèrè ikú tó pa wọ́n? Tí ikú bá tiẹ̀ wá sọ pé òkè ó ṣàárẹ̀, ó kú sọ́yẹ́ ìkí ayín, ṣó yẹ ká ṣẹ̀ṣẹ̀ máa débi tá a dé yìí? Ṣó yẹ kó jẹ́ pàwọn aláìṣẹ̀ máa béèrè pé kí ló ṣẹlẹ̀ sọ́wọ́n people yìí? Ṣé àwa ló yẹ ká ṣẹ̀ṣẹ̀ máa béèrè wípé kí ni tó ṣẹlẹ̀ sí ìyá àbèjì? Gbogbo bá a dẹ̀ ṣe ń kọ́ ló ń parẹ́, gbogbo bá a ṣe ń sọ lọ ní rárá o, àwọn ò gbọ́. Ìyá àbèjì, gbogbo bá a ṣe ń sọ náà ni wọ́n ń gbé bàbá àbèjì lọ́ fi ń ṣe pepper dem another one. Wọ́n ní gbogbo nǹkan tá à ń sọ yẹn o, wọ́n ní kò kàn wọ́n. Ṣé ẹni tó jẹ́ pé ní ìjọ́ tó ìyá àbèjì kú náà ni wọ́n ta aṣọ patí jù? Lẹ́ni tó wà lọ́dọ̀ ẹ.
Ní ìyá ìbejì tó gbà tọwọ́ tẹsẹ̀ tí gbogbo orí Facebook, gbogbo àgbáyé mọ̀ wípé ọ̀dọ̀ ẹni ìyá ìbejì wà. Ẹ wá bẹ̀rẹ̀ sí frame irọ́, ẹ bẹ̀rẹ̀ sí ti irọ́ bọ inú irọ́ fún gbogbo àwọn ènìyàn. Ẹ bẹ̀rẹ̀ sí ti irọ́ bọ inú irọ́ fún àwọn ènìyàn. Ẹ ní wípé a ní nǹkan tá a fẹ́ sọ pàtó. Ọlànàbí, mo kí yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wọlé ni mo kí. Olúwa ṣèyí, mo bó Olúwa dúró, mo kí gbogbo yín. Mo báǹkì, ó dà kí mo rí mo báǹkì lẹ́ẹ̀kan tọ́wọ́n náà ti wọlé mi àbí káṣímáwọ̀ tẹ́gà. Gbogbo ẹ̀yin tẹ́ wọlé, mo Monica More, mo kí gbogbo yín, ẹ má bínú. Gbogbo yín mo kí. Joyce Sakios, Comfort Ìtùnú Ọlábísí, gbogbo yín ni mo kí, ẹ má bínú. Tábà Anna Benjamin, mo kí yín. Ibi tí gbogbo àgbáyé ti mọ ọ̀rọ̀ ìyá àbèjì náà ní orí ìkànnì yìí. Kí ni nǹkan tó lè ṣẹlẹ̀ sí arábìnrin yìí tí gbogbo wa ò ní lè mọ̀, láì ṣe wípé ìyá ìbejì tó bá béèrè wípé báwo ló ṣe jẹ́ sí ẹ, kò jẹ́ ẹbí sí ẹ. Ìyá ìbejì kò jẹ́ ọ̀rẹ́ sí ẹ. Ìyá ìbejì kò jẹ́ alábàátan sí ẹ. O ò mọ ìyá ìbejì rí from nowhere. In fact, èmi ò rí kéèyàn fẹ́ ràn yàn lọ́wọ́ kó o má dẹ̀ bá ẹbí ẹ̀ rẹ́. Thank you, Anna Benjamin. Mo ṣì ń bọ̀ lórí ẹ̀. Àlùbáríkà AJ, ṣe bá wà sọ fún yín, ṣe bá wà ti sọ fún yín, because tó bá jẹ́ wípé account tó gbé sílẹ̀ yẹn, tó bá pé ìtọ́ ti jọ sí tó fi ṣe next of kin, ó ṣeé ṣe gan kó yín gan lè gbowó ń bẹ̀ tó bá pé wọ́n jọ wọlé ni. Hello, ẹ rí bí àwọn ṣe rí ẹ wọ́n ṣe. Mo gbọ́ kíní ẹ lọ́dọ̀ Láyọ̀, mo gbọ́ lọ́dọ̀ Láyọ̀ wípé a ń pé kọ́ má dá lóhùn, kọ́ má fowó sí i. Mo sì ń bọ̀, ẹ jẹ́ kí n sì máa tó ọ̀rọ̀ yìí bí mo ṣe ń tó lọ. Dámilọ́lá Ẹniọlá, thank you for the stars. Ó bá ẹbí ìyá ìbejì rẹ̀. In fact, ní gẹ́gẹ́ bí nǹkan tá a gbọ́ lẹ́nu àwọn family yìí ni wípé ní ìgbà tí ìyá ìbejì tó o gbé lọ, ó níye ìgbà tó fi ń pe nọ́mbà ẹ, ó gbé fóònù wọn. Ó ṣe kí ni, ó gbé fóònù family yìí because wọn ò mọ ibi tó o gbé lọ, wọn ò mọ ibi tí charity house ẹ wà. Ní ẹni tó dẹ̀ gba kíní, ẹ̀yin ìjọba, àwọn kíní charity, ẹ kọ́kọ́ máa lọ bá wa visit ibi tí wọ́n bá náà wọ́n nílé sí. Ẹ béèrè ibi tí àwọn Dọ́kàsì tó ní empowerment kíní kan charity organization, ẹ béèrè ibi tó ilé, ibi tó ń gbé àwọn èèyàn sí, tó ń tọ́jú tó náà ń ní, ẹ béèrè ibi tó wà. Ẹ ṣèwádìí ìwé yìí. Ṣé kì í ṣe wípé arúmọjẹ ìwé lásán ni? Ṣé kì í ṣe wípé wọ́n kàn fi ń pópó àwọn èèyàn ni? Nígbà tẹ́ ẹ bá gbé èèyàn láti inú ìgboro, tẹ́ ẹ wá lọ fìdí ẹ̀ kalẹ̀ sí inú igbó. Tèmilọ́lá Adégòkè, welcome. Mọ́mí Fọláṣadé Jọlá Jésù, mo kí yín. Ní ìgbà tẹ́ ẹ bá gbé èèyàn ní àti ìgboro nílùú Èkó lẹ ti gbé ìyá ìbejì àtọkọ ẹ̀ ní ibi tí wọ́n mọwọ́ ẹ̀, ní ibi tó yẹ pé tẹ́bí bá ń pa wọ́n ládùúgbò, wọ́n mọ bó ṣe máa du ara wọn. Ẹ ṣe kí ni? Ẹ ṣe wùrùwùrùwùrù, ẹ lọ kó wọn lọ sọ́nà ọ̀fọ̀ níbi tí wọn ò ti mọ anything rárá. Kí ló gbé wọn débẹ̀ yẹn? Ṣé ẹ jẹ́ kó yé wa lórí Facebook wípé owó tá a gbà tá náà fẹ́ fi rent ilé fún wọn yìí o, Ifọ̀ la rí lé sí? No.
Ẹ gba owó ní ìrètí wípé ibi tó dáa nínú Èkó náà lẹ fẹ́ gbalé sí fún wọn, ibi tó dáa bíi Sango, Abúlé Ẹ̀gbá side, Ahmadiyya lẹ fẹ́ gbalé sí fún wọn. Ẹ tí ẹ tún dúró ní Sango, ó di inú Ifọ̀. Kò tún wá dé inú Ifọ̀ lásán, ó tún wá jẹ́ pé inú àhámọ́, inú bí oko. Òun lẹ lọ gba ilé sí fún. Kò ní ní access sí àwọn èèyàn ẹ̀. Kò ní ṣe kí ni? Kò ní ní access sí àwọn èèyàn ẹ̀. Ó ń pòǹgbẹ kínní yìí títí títí títí. Ó ń wá bóun ṣe máa rí àwọn èèyàn òun títí títí títí. Kò mọ bóun ṣe máa, kò mọ bó ṣe lè fi ó kan kéjì. Ah, ayé mà le o. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mẹ̀kúnnù ní nǹkan báyìí ṣẹlẹ̀ sí lásán, a ti wà nínú kíni? A ti wà lọ́gbà ẹ̀wọ̀n. A ti wà nínú ọgbà ẹ̀wọ̀n. Ṣé àwọn ẹbí yóò gbọ́dọ̀ béèrè ní pé kí ló ṣẹlẹ̀ sọ́mọ wa, lọ́mọ tẹ́ ẹ̀ gbà lọ́wọ́ wọn, lọ́mọ tí àwọn ẹbí yóò mọ̀ wípé ẹ̀yin gan lọ́mọ wọn wà lọ́dọ̀ yín? Nígbà tó tún máa tún máa wá ṣe baríbakú, ẹ wá bẹ̀rẹ̀ sí í ṣe fìtìnà tí àwọn fámìlì yìí. Àwọn tí ẹbí wọn kú, àwọn tí ẹbí wọn kú, àwọn tí ẹbí wọn kú, wọ́n tún wá ń pòkò, wọ́n tún wá ń pè, wọ́n tún wá ń pè fún ẹ̀pù pé kí ká tún gbà wọ́n. Ṣó yẹ kọ́rọ̀ yìí tí ẹ̀ dé ta tí ì bá ń ṣe pé àìnójútì yín èyí tó yẹ kẹ́ ẹ wá fọwọ́ mú lórí pé kẹ́ ẹ tiẹ̀ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa ṣe ájò bá àṣà àjẹ̀bú pé ájò jowó lọ. Ẹ wá bẹ̀rẹ̀ sí náà ní ṣe analysis ìranù pẹ̀lú àwọn fake speaker, àwọn tí wọn ò gbádùn. Ẹ ní ìyá ìyá ìbejì ò gbá, ìyá ìyá ìbejì ò ń ṣàbíamọ. Dorcas ní ìyá ìyá ìbejì kì í ṣàbíamọ. Ó ní because tó bá jábíamọ ni bó ṣe gbé lọ fún ìyá ẹ̀ ní ó kú bákúbálà, ó ní yẹ kó gbà ni. Kí ni ẹ̀tọ́ tí ìwọ ṣe látìgbà tó ti wà lọ́dọ̀ ẹ, láti bí ọdún bíi 2 tí ìyá ìbejì ti wà lọ́dọ̀ ẹ? Hospital wo ló attend? Hospital wo ni káàdì ẹ̀ wà lọ́wọ́ ìyá ìbejì? Bó o ṣe pera ẹ ní charity, ipa wo ni wọ́n ti sà kó tó nù fẹ́ gbé wá fún wọn family ẹ̀? Ṣé bọ́ ṣe ń kẹ́ èèyàn sí èèyàn lọ́wọ́ náà nìyẹn, just like that? Ṣé bí wọ́n ṣe ń kẹ́ èèyàn sí èèyàn lọ́wọ́ nìyẹn? So tó bá yà ṣe bẹ́ẹ̀ pé ọ̀dọ̀ wọn family yẹn náà ni ọmọ yẹn gbẹ̀mí mì sí, kí lẹ máa sọ? Ẹ fẹ́ lè máa sọ ẹ̀yin tó yẹ pé ẹ̀ ń sọ wípé àwọn tó mú èèyàn lọ sí military hospital, tẹ́ ń sọ pé abẹ́rẹ́ ikú lọ fún ní military hospital, ẹ wá ní sọ wípé àwọn family ẹ̀ gan ló fún lọ́rùn pa, tó dẹ̀ jẹ́ wípé ibẹ̀ kọ́ ló ti gbé àìsàn wá. Gbogbo tó dẹ̀ tún ṣe lọ́dọ̀ yín yìí, ẹ pariwo ẹ̀ síta pọ́mọ yìí ó ń ṣàárẹ̀, tí ìbá ń ṣe wípé ó ní nǹkan kan, ejò ní ọwọ́ nínú, tí ò bá ń ṣe bẹ́ẹ̀. Hello? Ẹ wá ní a gbọ́dọ̀ sọ̀rọ̀, ẹ wá ní a gbọ́dọ̀ dúpẹ́kẹ́. Ẹ ní ẹ torí àti wá ń sọ̀rọ̀ justice for Ìyá Ìbejì o, ẹ torí a fẹ́ kówó sápò ra wa ní ẹjọ́.
Èló la ti wá fi ọ̀rọ̀ ìyá àbèjì, èló la ti wá fi gbà o? Ọ̀rọ̀ ìyá àbèjì tẹ́ ń sọ yìí, mo dẹ̀ rí pé àwọn tó ń sunkún kiri, wọ́n fẹ́ gbowó, wọ́n fẹ́ gbowó, wọ́n fẹ́ gbowó. Wọn ò lè sọ ti àwọn oníwòwò nation sìn tí wọ́n ń pì ní. In fact, wọ́n ti ń jà lórí ọ̀rọ̀ account wípé Jòbótúlà gan fẹ́, ó fẹ́ ṣe kí ni, ó fẹ́ rip ni. Ṣó ti yé wa? Ẹ máa wo gbogbo bí a ṣe ti àwọn ọ̀rọ̀ tá a ti sọ kalẹ̀ ká tó débi tá a dé yìí. Ẹ wá wo bí tá a dé ń sìn. Ẹ wo bí tá a dé nísìnyí. Gbogbo àwọn abiyamọ tó jẹ́ abiyamọ tòótọ́, wọ́n ń wò wípé téèyàn lóòótọ́ lèèyàn lè kú, lóòótọ́ mọ́tò gan tiẹ̀ lè gbá yan, ṣùgbọ́n ṣé dráìfà yẹn ò ní dúró kó tiẹ̀ ṣe ìkúnlẹ̀ abiyamọ, kó tiẹ̀ ṣáájò? Ah, mi ì mọ bírèkì ló mú, bírèkì ló ṣe kíní kan. Ah, arábìnrin ó ti síkì lọ́dọ̀ wa o, ṣùgbọ́n mo ti gbàgbé kí n tiẹ̀ sọ fún gbogbo ẹ̀yin èèyàn ní o, kíní kan kíní kan o, kó o tiẹ̀ wá wá irọ́ kan pa. Nǹkan tó wá mọ̀ tó lè sọ lórí ọ̀rọ̀ ìyá àbèjì náà ni wípé ó lè ní ó lè tó ọ̀bí ẹrẹ kó o pè lójú ayé ẹ̀, pẹ̀lú bá a ṣe sọ wípé ìyá àbèjì ọ̀rọ̀ ò dá lẹ́nu ẹ̀ tó, ó lè tọ́ ọ̀bí ẹrẹ kó o pè nígbà tó wà láyé. Ó wá kú tán, ẹ wá ń pè lólè, ẹnu ń jí magi. Ó kú tán, ẹnu ń jí ata. Ó kú tán, ẹnu ń jí epo. Ẹ jẹ́ ká wá dúpẹ́ pé ẹ sọ pé ó ń jí owó, torí owó kankan ẹ fowó lẹ̀ fún ẹni tẹ́ máa ń jí owó, ẹ ṣàkówó sínú yàrá ẹ̀ tó máa jí. Torí owó tẹ́ ẹ bá tún sọ pé ó fẹ́ jí náà, bẹ́ẹ̀ bá ṣe róòpù ẹ̀ náà tó, ẹ kówó yẹn sọ́wọ́ èèyàn ni, 20,000 náà dẹ̀ ni. Ẹ mú owó yẹn, ìṣe lẹ kó sí ọwọ́ èèyàn. Hello? Ẹ bá wa ṣíà ètò wa yìí. Ẹ bá wa ṣíà ètò wa. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ mẹ̀kúnnù, tàbí tá a bá náà wọn tó á jẹ́ mẹ̀kúnnù, ẹ jẹ́ ká máa ṣe rí gbogbo nǹkan yẹn. Ẹ̀kọ́ ni o, ẹ̀kọ́ òun ni. Ẹ wá wo gbogbo àwa tá à náà wá ń sọ̀rọ̀ justice fún Yàbèjì. Lóòótọ́ àfibì kankan tán mọ́ Yàbèjì náà lóòótọ́, ṣùgbọ́n a fi ń wo ìrírí ayé bó ṣe ń lọ ni, báwo lèèyàn ṣe máa kú tẹ́ẹ̀dẹ̀ ní sympathy kékeré bó tilẹ̀ òun kó kéré mọ́ fún ara àwọn family yìí, fún àwọn ọmọ tárábìnrin yìí bí, fún àwọn ìdílé tí ìyá ìbejì ti tara wọn jáde. Kò sí wípé ká tiẹ̀ bá wọn pity ìṣẹ́jú 5 ẹ̀bẹ̀ jáde ni aṣọ lẹ̀ ń tà. Ẹ bẹ̀rẹ̀ sí wá blog wọn ní láti orí àwọn ẹbí bàbá, àwọn ẹbí ìyá. Hey, thank you ma, thank you, thank you, thank you, thank you ma, mo dúpẹ́ ma, ẹ ṣé ma, ẹ ṣé ma, ẹ ṣé ma, thank you ma. Ṣó ti yé wa? Àwọn èèyàn àwa sọra wa di kárò òótọ́ ńlẹ̀ ká má lè sọ, kárí òótọ́ ńlẹ̀ ká má lè ṣe kíni, ká má lè sọ. Ṣé wà tó dá leléyìí?
Ṣé ìwà tó dáa òun leléyìí? Ẹ wá wo irú iṣẹ́, irú apẹja yẹn, ọ̀rọ̀ ẹ̀ ò ní sọ mọ́, torí gbogbo fúnra rẹ̀ ó ti fẹ̀dí ra ẹ̀ síta. Kẹ́ẹ̀dẹ̀ máa wo òun náà ni àwọn náà gbójúlé pé àwọn lè lò, torí wọ́n rí wípé Jòbótúlà ó ti fade. Wọ́n rò wípé ó ní ọ̀rọ̀ tó ní àgbékalẹ̀ ọ̀rọ̀ láti ṣiṣẹ́ ni, but wọ́n rí pé ó ti fade, ọ lè lo side ọ̀dọ̀ ẹ̀ mọ́. Ẹ̀ rí wípé ọ̀dọ̀ apẹja lamẹ́ríkà òun ló ń lò. Ẹ̀ rí pé wọ́n ti yọra wọn díẹ̀ lọ́dọ̀ Jòbótúlà. Tí n bá ń sọnù kẹrí mi ye. Ẹ̀ rí wípé position nígbà tí Jòbótúlà máa padà jáde, position bí owó ló tún dì mú. Hello, ìgbà tí Jòbótúlà máa jáde, position bí owó náà ló tún dì mú. Kò sí information tó tangible tó dé ọwọ́ ẹ̀. Ṣó ti yé yín? Ṣé rí gbogbo nǹkan tó máa ń fẹ́ ṣe, wọ́n ti máa ń ya map yẹn sílẹ̀. So tó bá lè ti rí wípé nǹkan tó wọ́n ti fẹ́ ṣe ó ti fẹ́ set, wọ́n máa ti fún wèrè tó wà lamẹ́ríkà, wọ́n á ti fún yẹn ní ọwọ́ wípé ó yá, kó blow time, kó blow whistle. Òun ni nǹkan yẹn ò ṣe ń ṣiṣẹ́ fún yẹn. In fact, ìgbà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ lè máa bá yẹn sọ̀rọ̀ náà ni wípé after tí wọ́n mú, torí ìyẹn gan ò mọ̀ ìgbà tí wọ́n ti mú sọ́dọ̀, kò mọ̀ ìgbà tọ́lọ́pàá ti mú ó sì ọ̀dọ̀ ṣó wá ń bí ló ń wá wò tó fi ń wá information. Òun gan ò tó confam wípé ẹ̀ rí wípé update tó ṣe, ó ní pé kí wọ́n má wo àwọn kọ́ mọ information tó máa lọ gbà. That means ọ̀dọ̀ wa ń bí ìlọ́ tí ń wá gbọ́ lẹ́ni tó sọ pé òun máa ń pe IG l'Àbújá, ṣùgbọ́n nígbà tó máa ṣe update, ọ̀dọ̀ wa ń bí ló reverse wípé information yẹn ti jáde. Ẹ wá wo ọjọ́ tó take ẹ̀ kó tó gbọ́ òdodo ọ̀rọ̀, kó tó wá sọ fún wọn ta. Kí ló dẹ̀ tún máa sọ? Ó ní ó fẹsẹ̀ rìn lọ sí Àbújá. Ó ní fúnra ra Táǹwá ló fi ẹsẹ̀ ra ẹ̀rìn lọ sí Àbújá láti Kútọ́nù, lẹ́ni tó wà nínú ojúlówó inú Èkó tí wọ́n ń pè tí ò dáhùn. Tó wà nínú Èkó tí wọ́n ń pè tí ò dáhùn. Wọ́n ní ẹlẹ́ṣẹ̀ ó ń sá nígbà tí a kò lè. Gbogbo wa la fetí gbọ́ bó ṣe fi ẹnu ẹ̀tẹ́ tó fi bú àwọn ọlọ́pàá, bó ṣe sọ wípé bó ṣe bí báwọn ọlọ́pàá bá máa wí sìn ṣó ẹnsabingo tó fi bú ọlọ́pàá, tó fi tánìṣì Olúmúyìwá Adéjọbí, tó fi sọ̀rọ̀ tí ò dá sí. Ṣé ẹ mọ̀ wípé táwọn wá sí aṣọ yẹn tí wọ́n fi tẹnu àtẹ, tó fi bu ẹnu àtẹ lu àwọn odindi ọlọ́pàá Nàìjíríà? Tọ́wọn ọlọ́pàá ò bá wá rí wípé gbogbo nǹkan tá à ń sọ yìí, à ń mú àwọn ọ̀rọ̀ wá ni, ṣọlọ́pàá náà tún bá wa wà nínú orí kinní ni? Ṣebí wọ́n pè ẹ́ ní ìrọ̀wọ́ ìrọsẹ̀ ni? Ṣebí àwọn ọlọ́pàá gbéṣẹ́ fún Olúmúyìwá Adéjọbí, alukoro ọlọ́pàá ni, wípé ó yá, gbé ìpolongo yìí síta? Kí ni ó fi rá wọn tó wá jẹ́ wípé Ẹnsábọ́ọ̀dù ẹjọ́ ṣe collaboration papọ̀, ó wá ń ṣe show fún odindi ọlọ́pàá Nàìjíríà, ó dẹ̀ bá wọn ṣíà ẹ̀, tí wọ́n tó ń wá tó sọ wípé ó máa lọ bá wọn ní ìlú tó máa wá bá wọn. Tó o ní o máa wá bá àwọn ọlọ́pàá, ó dẹ̀ yí búrúbótó, ó dẹ̀ bẹ̀rẹ̀ sí bú àwọn ọlọ́pàá. In fact, ó ti sọ lórí show láìmọye wípé òun ò níbì kankan lọ. Gbogbo wa là ń gbọ́ lórí show. Ó ní òun ò níbì kankan ṣe kí ni, òun ò níbì kankan lọ. Ó dẹ̀ ti set, wọ́n ti bá a ṣe gbogbo bó ṣe máa wọ inú Kútọ́nù, wọ́n ti bá a set ẹ̀ sílẹ̀. Ọkàn ẹ̀ ti balẹ̀ wípé kò sí bó ṣe máa mú òun mọ́, kóun kàn bòdì síbẹ̀ yẹn ló kù.
Tá a bá wá sọ wípé tọ́wọ́n ọlọ́pàá gan bá ti fẹ́ wá máa blame wa tẹ́lẹ̀ wípé à rẹ̀ bọ́ ṣe náà ń jẹun ṣe kíní kan lórí no ọ̀wọ́n ẹbí yìí, ṣé ká sọ pé wọn ọ̀rọ̀ ọ̀rọ̀ sọ ni? Àwa public tí a mọ̀ ń pa ọ̀rọ̀ ìyá àbèjì, ṣé ká sọ pé ààrọ̀ ọ̀rọ̀ sọ ni? Ọlọ́pàá tó tún fẹ́ wá bá wa dá sọ̀rọ̀, tó tún ń pè, tó tún bẹ̀rẹ̀ sí bú, ṣé ká tún sọ pé wọn náà mọ̀ ọ̀rọ̀ sọ ni? Ó wá ní láti fẹ́ máa ṣe nǹkan kan kó fẹ́ retaliate. Gbogbo bá sì ṣe ń sọ yìí, ó pè ẹ̀ kọ́ ti èèyàn mọ́lé láàárọ̀, kọ́ sílẹ̀ lálẹ́, kọ́ máa celebrate ẹ̀ lórí ibi tán wà ọ̀wọ́n wèrè yẹn o. Ó pè ẹ̀ kọ́ ti èèyàn kan mọ́lẹ̀ ní àárín 1 hour sí kọ́ náà ti tì mọ́lé o, ọ́ ti tì mọ́lé o, kọ́ wá sílẹ̀ létà. Ó pè wọn, ọ̀wọ́n sì ń ṣe kí ni? Wọ́n tún sì ń ṣe pepper dem, wọ́n tún sì ń ṣe scores wọn, wọ́n tún sì ń kà lọ.